Kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí? What are you doing?
Nothing. I'm just going to clean the house.
Oh,
Mo ti ń arrange ẹ̀ náà tẹ́lẹ̀ ní kó tó dé. So, báwo ni? Báwo ni ọ́fíìsì?
oh fine.
Great.
Báwo dẹ̀ ni studio lénìí?
Dáadáa ni. Yàtọ̀ sí unusual drama tó tún ṣẹlẹ̀ látọ̀dọ̀ honourable mother.
Sister Bimpe. Mo rí wọn gbà tó ń jáde bọ̀. Tó bá rí bọ́n ṣe pariwo mọ́ mi just because I rested by her car.
Ṣé fẹ́ gbòòtọ̀ ọ̀rọ̀? Ẹni tó bá sọ pé nǹkan ò ṣe àǹtí yẹn, irọ́ ló ń pa, àwọn ọ̀rọ̀ owó tọ́jú wọn ni o. Nǹkan ṣe wọ́n.
Oh, she's just getting worse.
I'm telling you. So what's up, yeah? Ìgbà ló wá padà kúrò ní library?
Around 4:30, mo gbàbẹ̀ lọ church.
Oh, ó padà make us sí church. Good. Ẹ̀hẹ́n, ṣé má lọ fọ̀rọ̀ lẹ́gbàgbé ọ̀rọ̀? What's up with your research? Kí ló dé tó ń take this long? Kí ló ṣẹlẹ̀?
Mo ṣì wà lẹ́nu ẹ̀ o. Ọmọ, story yẹn ó wà so wild and ó require a lot of researches àti findings. So, èmi mọ̀ pé kò lè bá weekly edition yìí jáde. But mo ṣáà ń try best mi kó lè bá ti next month jáde. But mo máa need help ẹ̀.
Hmm?
Yes.
For
Pictures.
ìwọ nìkan ló máa ń nídìí
Ṣé mi náà ń help ẹ̀?
gan-an. Kò sí wàhálà, ọmọ wa náà ni ẹ, a ṣe tiwa fọlọ́. Kò síbi tá a fẹ́ tiẹ̀ sí.
Ẹ ṣé. Oh yeah, what do you want for dinner?
Indomie? No. Pasta.
Indomie pasta, which one?
Pasta.
Oh, I'll be back.
Yeah. Then pasta yẹn jẹ́ kí pọ̀nmọ́ wà ń bẹ̀. Pọ̀nmọ́. Bàbá àgémáwọ̀.
You're something.
Yes, I know.
Falling in love is easy. Don't you get it? Staying in love is a challenge. Don't you get it? Ah, it takes sadness to know happiness. It takes absence to cherish presence. Falling in love is easy. Don't you get it? Staying in love is a challenge. Don't you get it? Ah, it takes sadness to know happiness. It takes absence to cherish presence.
Kọ́lá, wàyẹ kọ́kọ́ jáde. Báwo ló ṣe mọ̀ pé ìwọ tó jẹ́ para ẹ̀ ti kún bí mo ṣe fọwọ́ kàn ó jack. Téèyàn bá dẹ̀ jack bẹ́ẹ̀, nǹkan méjì ló máa ń ṣèyàn. It's either kó jẹ́ pé o ti wà filled up, then o need láti shed out weight àbí nǹkan tó wà nínú ara ẹ̀.
Rí mi after this lecture.
Oh, mo ní kọ́. Hello? Yeah, Lillian Keshiru speaking. Ta ló ń sọ̀rọ̀? Oh, hi there. Báwo ni? Yeah, mo wà okay. Ìwọ ńkọ́? Oh, good. Mi ìgbàgbé, mi ìgbàgbé. Date wo gangan ni prom yẹn? Okay. You just have to do something for me. Try láti máa pè mí so that mi ní gbàgbé. Okay, fine. All right, dear. Take care of yourself. Yeah, bye.
Eléwo ni ẹ?
Àwọn ọmọ tí mo sọ fún ẹ pé wọ́n fẹ́ kí n ṣe write up fún wọn nínú magazine wa.
Oh, okay. Ah, but ó jẹ́ kó ṣe fún wọn. Ṣé náà ó máa rówó? Àwọn school yẹn máa sanwó fún ẹ. Wọ́n máa pè é.
Oh, torí owó kọ́ mo ṣe fẹ́ ṣe, èmi fún ara mi gan mo volunteer.
Mo volunteer fún wọn ni.
Yes, sir.
Èèyàn ní àwọn àlàmúṣe nìyàn.
Mo kàn fẹ́ ṣe fún wọn ni. Ọkàn mi ṣe fáwọn ọmọ yẹn.
It's good, but that it's fine. You should do it for them. You should do it.
You should do it. You should do it. Ẹ máa wọ inú ẹ̀. Anyways, mo máa need help ẹ.
Fún kí ni?
What else? Fún àwọn pictures, of course.
Ah, okay. Wow.
Èmi nìkan ò lè dá ṣe náà.
Pictures àwọn ọmọ yẹn tó bá lọ fún program wa àbí? Ṣé o expect pé mo máa tẹ̀lé ẹ lọ́bẹ̀? Tó bá ti ń ṣe dìdìrín dìdìrín yẹn, èmi náà máa bẹ ya fọ́tò kiri. O gbá fáwọ̀ fáwọ̀ olùdíndín. Ó fẹ́ gbóòótọ́, help kan péré ni mo lè ṣe fún ẹ.
Mo gbọ́.
Màá dẹ̀ ṣe láti inú mi wá ni. Torí mi ò mẹyẹ tó ṣu ẹ, àmọ́ èèyàn á ṣe tiẹ̀ fọlọ́run. Òótọ́ ọbẹ̀ ni pé màá fún ẹ kámẹ́rà mi lọ́fẹ̀ẹ́, mi nígbà ṣíṣì lọ́wọ́ ẹ̀. But dá kámẹ́rà mi padà bí mo ṣe gbé fún ẹ, ó bá tán.
Ah! Mo ti gbọ́. Kí ló ń wò? Why you staring?
I am looking at you and then taking a flashback to the good old days back in school.
Ṣé bí àwọn ọjọ́ tí o máa ń bully mi, o máa ń ṣe bí ẹni pé o like me. Meanwhile, deep down, o like me, but o ò ní courage láti sọ fún mi.
So mo
Of course, mo mọ̀. Sister Bímpé sọ fún mi school mọ̀ mi ńgbà yẹn.
ọ̀dẹ̀ ara ẹ máa ń ṣe bí òpó mọ̀, ó dẹ̀ sọ. Èwe yín. Anyway, the truth about it is, òótọ́ ni mo like ẹ, but ìwọ̀n pẹ́yìn obìnrin ẹ gọ̀. Èèyàn bá ti rọra sọ̀rọ̀ díẹ̀ fún yín báyìí, ẹ máa wá gbé ságbárí, irun orí yín máa wá dìde bí ìgbà tí iná bá gbé yẹn, ẹ ní mọ́ ìtẹ́ ìṣe mọ́. But really, I actually liked you, and then eventually, nígbà tí mo mọ̀ pé your sister bí pé òun àti school mother tèmi náà, they are quite close. Now wò pé okay, this is indeed nice and funny enough. Ibi tí mo ti padà wò pé ntọ́lọ́mbà ti kọ́kọ́ sí nǹkan tí èèyàn lè ṣe sí. You were my prone date. Nígbà tí wọ́n jẹ́ queen, I was the king.
Falling in love is easy.
Our story is a whole magazine.
Don't you get
Yeah, this story, right? But you know, this story about Juju, only I can't it's a movie.
Staying in love is a challenge.
You know, I love you.
Don't you get it?
Mouth cannot tell how much I love you.
Ah, it takes sadness to know happiness.
Ah, Ọlọ́run. Dúró lọ. Ṣé torí nǹkan tó ṣe pariwo bóyá pariwo yẹn ni?
Ó ṣe first time lélẹ́yìí and this time ó pọ̀ gan.
Jọ̀ọ́ torí Ọlọ́run, nígbà tó ti mọ̀ pé ó máa ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ pé ìgbà àkọ́kọ́ kọ́ lélẹ̀, kí ló wá dé tó pariwo bíi pé ìgbà àkọ́kọ́ tó máa kọ́kọ́ ṣẹlẹ̀ sí ẹ̀yìn?
Nǹkan tó já mi láyà ni pé ó pọ̀ gan this time around. Kí ló funny?
Nothing, mo kàn fẹ́ sọ tọrọ fẹ́. Ṣorí tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ séèyàn, nǹkan méjì ló ń rán pẹ̀lẹ́ nìyẹn.
Okay, tell me.
Nínú kó jẹ́ pé akókóró àti yọ̀rọ̀ ó ti gba àlàáfíà lẹ́nu eyín ẹni náà, àbí kó jẹ́ pé èrìgì ẹ̀ gbogbo ẹ̀ ti di pẹ̀ta. Ṣé èèyàn máa kọrin fún ẹ bó ṣe dáa tó ìpè akókóró yọ̀rọ̀ ẹ má bè mú brush wá fi fọ́ nífẹ̀ẹ́ jọ.
But
Stop, are you drunk? What's wrong with you?
Who is drunk?
No, you have to be drunk. Okay, boy.
Okay, mama, continue.
You just get out.
Running out from my league, but I wouldn't let you go, girl.
Ìyàwó. Ó tí lọ ṣe tó látẹ̀kan.
Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Ṣé àbá mi disconnect ẹ?
Ah, yeah.
Ẹ ṣe ẹ ṣe.
No, ah, ah. Bẹ́ẹ̀ disconnect you.
No, what is it?
Bye.
Really?
Ìyàwó ẹ̀ ńkọ́?
Ó máa wẹ̀ lókè. Ó ń bọ̀. Ẹ jókòó.
Hey, màámi.
Báwo ni ọkọ mi?
Ẹ káàsán. Ẹ kọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú ọkọ ẹ̀ ló ń wẹ̀.
Bẹ́ẹ̀ mo ní service ní church.
Okay.
Bẹ́ẹ̀ màá mo dé láti attend, very important. So mo ń prepare fún. Báwo wá làwọn aráalé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a wà lálàáfíà. Ó tó jọ́ mẹ́ta tí mo rí ìwà àtọkọ ẹ̀, òun mo ṣe ní kí n yọjú sí yín.
Èèyàn ẹ ṣe mà, ẹ kú àbẹ̀wò, ẹ ṣe gan ma.
Ẹ ṣé gan ma.
Mo wà ní wedding Jọkẹ́ ní last weekend. Mo dẹ̀ wá sure pé inú ò dùn sẹ́yìn méjèèjì o. Ẹ̀ nà àgàgà wọ́dẹ̀jì. Ṣé mo pé wo ló yẹ kó lọ cover event ọmọ yẹn?
Ẹ wò kó má má bínú. Ṣé rí weekend yẹn, ó wà kind of ó rí bákan lọ́dọ̀ títí wá ń bí báyìí náà. Àti pé Honourable Lewis fúnra ara wọn, wọ́n ní official photographer tó máa ń take pictures wọn ní àwọn event tán bá ṣe. So torí ẹ̀ lèmi gan ò ṣe bọ́dà pé kí n wá tó tí ń bá wá náà bí pé mo kàn wá jókòó kalẹ̀ láláì ṣe nǹkan kan ni. Wọ́n kọ́ pé ẹ̀ ń dúró.
That's not an excuse.
Òótọ́ ni, àmọ́ ṣẹ́ tẹ̀ wá rí, ká má parọ́ ká má jalè. During that week, èmi àti ìyàwó mi, bóyá ni mo ní time fún rárá, no time at all for her. Dáadẹ́ wo pé weekend tó jẹ́ ká fi wà pẹ̀lú ra wa, èwo ní ká tó máa lọ party ká máa lé àbọ̀ rice kiri, òun ṣe pé let's spend quality time together that weekend la ṣe bọ́dà ara wa.
Still not an excuse.
Màámi, ṣé báyìí náà mo rí èèyàn tí Sister Bímpé jẹ́? She is harsh and aggressive. Mi ìdàgbà jẹ́ kọ́ insult èmi àtọkọ mi torí plate of rice. No.
Bímpé, mi ìró òun gan bẹ́ẹ̀ kò wá.
Ọ̀rọ̀ ti yanjú nìyẹn.
But ọ̀rẹ́ ẹ̀ ní Jọkẹ́ náà, ó yẹ kó ti yọjú sí i.
Ẹ wo máa bẹ̀. Kò rí ibi tìmí sí ó máa dáríjì mí náà ni. Ẹ wo màmí, ẹ jẹ́ kí n lọ prepare kí n má late for service mi.
Ok, Dèjì ńkọ́? Ẹ̀yin ò lọ church.
Ṣé church?
Any church? Not in this world.
Ní kí n kí church.
Kí ni?
Tí ó bá ń ṣe àwọn nǹkan tí mo ṣe tí mo kúkú pẹ̀lú.
Ṣé mo parọ́ mọ́ ẹ ni? Mo ń bọ̀ màmí.
Ó burú gbà yẹn o.
Ẹ má dá lóhùn, kàtìkàtì ẹ ti pọ̀ jù. Mo kàn fẹ́ àwọn iṣẹ́ tí mò ń edit tí mi ò bá ṣe tán, àwọn oníṣẹ́ nílé láwọn máa gbàṣẹ́ àwọn so.
I thank God for giving me the man of my dreams. Ọkùnrin tí mo ti gbàdúrà sọ́lọ́run pé mo fẹ́ gẹ́gẹ́ bí ọkọ lọ́lọ́run fún mi, and I am very happy about it. I am glad you are my man.
I am glad too. A jẹ́ pé bó ṣe ń ṣe ẹ́ ló ṣe ń ṣe mí.
Mm-hmm.
Ìyá ẹgbẹ́ mi gangan lọ́lọ́run fún mi. You're beautiful, caring, dúró tì mí nígbà ìṣòro, nígbà tó dáa àti ìgbà tí ó dáa. Thank you for making me a happy man.
Thank you too.
Falling in love is easy, You get it.
Ah, Sister Lillian, ah, kí ló ṣẹlẹ̀? A ti already parí service kẹ́ tó dé, ṣé kò sí?
Ẹ Pastor, ẹ má bínú, iṣẹ́ náà ni. Mo ní kí n tètè meet up pẹ̀lú deadlines àwọn stories mi ni. In fact, mi mọ̀ pé tí máa parí service kí n tó débi báyìí. Mo kàn ní kí n try ni regardless.
Ìyẹn náà dá. Iṣẹ́ ṣe kókó, àmọ́ ẹ máa fi ti Ọlọ́run, ẹ máa fi síwájú. Ọlọ́run ọba ló ní dédé lọ́wọ́. Ṣètò ẹ dẹ̀ make sure pé next service ẹ tètè dé o.
Okay, sir.
Ọlọ́run á dẹ̀ máa fún wa ṣe.
Ẹ ṣé gan ni, sir.
Nice day.
All right, sir.
It's so ironic. Do you know it? We don't always get what we want every single time.
Yeah.
Loneliness brings about sadness, and you know it.
Ọ̀gá, kí ló tó dẹsẹ̀ rú báyìí?
Oh, yeah, let's post for a picture.
Ọ̀gá, má post fídíò lélẹ̀, fídíò lélẹ̀.
So you have to let go of what should happen.
Come on. Yeah.
You have to learn to live in what is happening.
Let me see the shaku shaku leg. Okay, let's do it this way. Yeah, right? Okay. Yes. So something on the ground. Something on the ground. Okay, now let's do this. Yeah, post for a picture.
Falling in love is easy.
Mr. DJ, everything is fine. You know what? Just see me in my office.
No, Shelley, what's going on?
Everything is fine. See me in my office now.
Okay, Deji, tell him. Okay.
Oh, hi there. Yeah. How are you? Yeah, I'm fine. Fine. Báwo ni everything? Oh, yes, mo rántí. Ó láti bá next episode magazine wa jáde. Yes, just don't worry about it. Èmi fúnra mi ni màá pè ẹ́. Yeah. Ṣo get nǹkan tí mò ń sọ? Oh, okay then. Kò sí problem. Yeah. I know. Yeah, reason tí mo fi pè é ni pé actually I've been very sick, but I'm getting better. Èmi fúnra mi ni màá pè é. Ṣùgbọ́n díẹ̀. Okay. Okay, it's fine. Yeah. Yeah, tọ́jú ara ẹ̀. Okay then. Bye.
So you have to let go of what should happen. You have to learn to live in what is happening. Àtẹ́wọ́ labala ọwọ́ wa o. Àwọn mẹ́ni tó kọ́. Àtẹ́wọ́ labala ọwọ́ wa o. Àwọn mẹ́ni tó kọ́.
Jọkẹ́, kí ló ṣẹlẹ̀?
Kí ni result sọ? Talk to me.
Fẹ́ kí n fẹ́yìn méjèèjì láyé bóyá kẹjọ sọ̀rọ̀.
No, it's fine. You can sit. It's fine. Lillian, we ran a blood test on you, and you are pregnant.
Wow. Wow. That's good news.
Congratulations.
That's good news.
Yes, it's good news.
Yeah.
Precisely 8 weeks.
8 weeks? Ah.
Oh my God.
Yeah. I'm gonna be a father.
Oh, Joke, ó lè ti dẹ́rù bà mí.
Ó lè kọ́kọ́ dákẹ́ lọ́rùn gbọ́dọ̀. Really?
Happy. Oh my God, I'm so happy. I'm pregnant.
Thank you so much.
Lillian, I'm sorry.
Oh.
You have leukemia.
Ah. Cancer? Ó dá mi lójú pé result mi kan ni doctor fún mi. I mean, there's a mix-up somewhere. Mo máa ń lọ hospital from time to time. Mo dẹ̀ máa ń ṣe tests like, báwo mo ṣe máa ní leukemia? Cancer of the blood. Baby, don't tell me you believe that I have cancer.
Of course not. Of course not. O ò lè ní. O ò ní. Kò possible, there is a mix-up somewhere. Wọ́n ti da lúrú mọ́ sàpà ni. When the gods are not crazy.
Baby, come on. Don't say that.
Wo ṣe mí ní favour kan. Dìde. Cheer up. Lọ sínú bath. Take a cold bath. Come back here and let me put you to bed. Rise.
Ṣebí wọ́n la mọ̀ kókó ayé mi o.
No. Off to the bathroom. Or you want me to go? Okay, let's go. Let's go. Let's go. Let's go. Let's go. Let's go.
Olúwa mọ̀ mí,
Let's go.
mọ̀ mí bó ti fẹ́.
Pẹ̀lẹ́, báwo wá ni?
Oh, okay.
Lillian, mi ò kí ń rí ẹ ní hospital mọ́. Especially now that you need to come more often. Darling, you can't keep running from the truth. You are my friend. What you're doing to yourself is dangerous, especially with your prognosis of leukemia, blood cancer. It is dangerous for you, and most especially your baby.
Do I really have cancer?
Darling, oh, you still don't believe you do. Even after I told you, mo expect pé ó yẹ kó ti lọ sórí internet kó ti lọ search fún mi. Look at knots all over your neck. Look at how you're sweating. Come on, Lillian.
Okay. So I have cancer.
Àtẹ́wọ́ labala ọwọ́ wa o. Àwọn mẹ́ni tó kọ́. Àtẹ́wọ́ labala ọwọ́ wa o. Àwọn mẹ́ni tó kọ́.
No. You're not going to die. You're not going to die.
No one is saying you will die, but you know how dangerous it is for you and your baby. And in fact, the baby might not have cancer because you don't share the same blood. But chemotherapy àti other treatments tá a máa ṣe ló máa fi wá sí hot seat. Darling, you really need to be strong for us that loves you. So we need to do something real fast.
So you have to let go of what should happen.
Yes, you do. But we are going to treat it. That's why I said we need to really act fast before it gets worse. Just be strong for us that loves you. Everyone loves you. You really need to stay strong. So how are you?
I'm okay.
You know, I like the fact that you're not making it obvious that something is wrong with you.
Bó ṣe sọ, I'm trying to stay strong for my husband and everyone that loves me.
Yeah, I love that. Lillian, I am going to be advising you as a friend that loves you so much. Medically, ẹni tó bá ní leukemia bó ṣe ní yìí must not get pregnant. So at this point, we will have to flush your pregnancy so that we can concentrate on your treatment.
Yeah, that's fine. Save my wife. Ìyẹn ló ṣe kókó jù.
No. Joke, you are my friend. I need you to save my baby. Hmm?
What are you saying? Your life òun ló wà important jù. We would always have a baby.
Lillian, once there is life, there is hope. Your husband is here, he's not going anywhere. You guys can still have a lot of babies, as much as you want. Just be alive for us. Because once we start the chemo, you are going to lose your child.
Start the chemo. Save her life. Nǹkan tó ṣe kókó jù sí mi at this time nìyẹn, babe. Yes.
Joke, don't mind him. Save my baby, please. Save my baby.
Ṣebí wọ́n la mọ̀ kókó
I don't want chemo.
ayé mi o. Olúwa mọ̀ mí, mọ̀ mí bó ti fẹ́.
Save your life first.
Bí o bá mọ̀ mí, màá rí bó ti fẹ́. Bí o bá mọ̀ mí, ayé mi á dùn wò. Ṣebí wọ́n la mọ̀ kókó ayé mi o. Olúwa mọ̀ mí, mọ̀ mí bó ti fẹ́.
Ṣé bí rẹ̀ la mọ̀ kókó ayé mi o. Olúwa mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́. Ṣé bí rẹ̀ la mọ̀ kókó ayé mi o. Olúwa mọ̀ mí yé tẹ̀lé mọ̀ mí bó ṣe fẹ́.
Bí o bá mọ̀ mí, màá rí bó ti fẹ́.
Bá mọ̀ mi, ayé mi á dùn wò. Ayé mi á dùn wò. Kele. Ṣebí wọ́n la mọ̀ kókó ayé mi o. Olúwa mọ̀ mí, mọ̀ mí bó ti fẹ́.
Olúwa,
Kele mọ̀ mí bó o ṣe fẹ́.
Lord, please help me.
Káyé mi ó gbajúmọ̀.
Help me.
Ìrẹ́ láyé mi yẹ o. Ṣebí rẹ̀ la mọ̀ kókó yeye ayé mi o.
Kí ló tún ń ṣe time yìí tó ti sùn?
Just searching through the internet so that I actually keep focus on you.
Research wo ló ń ṣe? Eh? All you do these days ni kò ṣáà máa search phone ẹ àbí kò máa search laptop nípa cancer. Tó o bá ṣe yẹn náà, o kàn máa wà moody ni láàrin ilé, wàá máa ronú. I don't need all this. I don't like this. You're making me feel hopeless.
You don't have to. All I am doing is just to focus on how you would be fine. Nǹkan tí mò ń ṣe ni ọ̀gbọ́n ṣe pé mò ń ṣe nǹkan kan tó bad. I'm just.
You don't have to do that. Jọkẹ́ ń ṣiṣẹ́. Mo dẹ̀ ń ṣe everything tán ní kí n ṣe. Besides, wọ́n ti set up medical team for me, which you know about. So you don't really have to worry so much. Please, I'm begging you.
Okay, what's what?
Mo mọ̀ pé ò ń try láti search internet fún ara ẹ̀ so that mo máa mọ nǹkan tó yẹ kí n ṣe o àti nǹkan tó yẹ kí n ṣe, oúnjẹ tó yẹ kí n jẹ àti oúnjẹ tó yẹ, but at the same time, it is fine. I'm not saying you should not do that, but ìyẹn ò ní kó wá abandon iṣẹ́ ẹ̀. O kò abandon iṣẹ́ ẹ̀, gbogbo àwọn pictures pile up, o edit, o ṣiṣẹ́ ẹ̀. I don't like that, please.
What's what? It's okay.
Thank you. Oh yeah, I want to go back to bed. Come and keep me warm. So I'm feeling cold. Tí n bá sùn, mo fẹ́ kó ṣiṣẹ́, kó try láti ṣiṣẹ́ díẹ̀. Eh? Or better still, just leave everything. Jẹ́ ká jọ lọ sùn.
Ṣé o feel any pains kan lára ẹ mọ́?
Stop. Stop. Slight headache àti constipation. But baby, don't.
Mo ní láti take wàá mú mi dáadáa, then wàá relax ara ẹ, so. Èmi máa ní láti lọ sí studio soon. Pascal pè mí, ó ní èrò pọ̀ tó ń dúró dè mí ní studio, so mi ò dẹ̀ fẹ́ pẹ́ ń bẹ̀ rárá. Kí n sáré lọ kí n lè tètè padà so that I can.
Why? Ah, ṣé nítorí tèmi?
Ṣé mo máa fi wọ nìkan lẹ́ẹ̀lẹ́ ni? I have to come back and take care of you. Máa padà, máa tètè wá náà.
Baby, I'll be fine. Don't worry. Oh, okay. In fact, èmi gan ní láti jáde, just I can stroll to the pharmacy just to exercise my body.
Kí ló fẹ́ lọ ṣe ní pharmacy? Anything tó bá fẹ́ lọ rà ní pharmacy, tell me, I will get them and I will bring them for you. O ní láti stress ara ẹ pọ́n lọ pharmacy or anything.
Worry about that, baby.
You've been the one doing everything all by yourself. Just go to work, take your time. I'll be fine. Mama, okay, ṣùgbọ́n. Huh?
Okay, mo máa lọ bọ̀. Yeah. Sorry.
Baby, are you okay? Kí ló ṣẹlẹ̀? Ṣé everything wà alright? Baby.
Ó dé lójú kò lè. O lè take care ẹ ṣáà tí bá fi ẹ́ lẹ̀. Bóyá kí n gba yẹn tó máa help her out to that. We are relieved of the stress a bit. Kò ní jẹ́ pé ìwọ nìkan. What do you think?
Mm-mm. No. You're enough for me.
Ẹ má fọ̀rọ̀ ìfẹ́
Ìwọ ló ti ń dá ṣe gbogbo iṣẹ́ inú ilé látọjọ́. In fact, you were surprised that you cook all by yourself without my help.
ọ̀rọ̀ ìfẹ́ ìrìn àjò tí a mọ̀ bẹ̀rẹ̀
And you know that Momsi, wọ́n máa ń tètè close láti shop. And she always like to come and check on me at home.
sẹ́ni tó yé.
Baby, hold me.
Tara ṣàṣà kájọ rìnrìn àjò ìfẹ́ mi tara ṣàṣà ká rìnrìn àjò tí kò lópin. Olólùfẹ́ mi kàlẹ́kẹ̀ máa ṣe là ìmọ̀ òye kàlẹ́ máa ṣe máa kẹ́yẹ sáà máa mo nífẹ̀ẹ́ rẹ. Ọ̀rọ̀ ìfẹ́ máa lé o, ọ̀rọ̀ ìfẹ́ máa ga jù, ọ̀rọ̀ ìfẹ́ máa lágbára. Ìjì ìfẹ́ tó ń jà yóò gbọ́dọ̀ gbé wa lọ. Olólùfẹ́ mi jájọ dúró ṣinṣin. Èmi nìkan ò lè mí kùkùté lóko. Jẹ́ ká dúró nínú ìfẹ́ kan. Àdánwò ìfẹ́ lóde lẹ́yìn o. Ìjì ìfẹ́ tó ń jà yìí kó má ṣe gbé mi àti ẹ lọ. Olólùfẹ́ mi jájọ dúró ṣinṣin.
Mami. Màámi. Irú ẹ̀yin kọ́ ló yẹ kẹ́ máa ṣe gbogbo eléyìí fún mi. Màámi, kò yẹ kó jẹ́ yín. Ẹ wo bẹ́ ṣe ń sunkún wájú mi. Báwo lẹ ṣe fẹ́ kémi gan ní hope pé mo máa survive? Huh? Mami.
Ṣé kò yé? Ìjọ tí mo bí ní bàbá yìí jáde láyé. Mo bímọ tó lọ pé mo ti bímọ. Ọ̀dọ̀ mi ló bò tó lọ ṣàgbákò ikú nínú fuel exposure tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Mo bàrà jẹ́. Mo gbàládùra pé kí Ọlọ́run sọ èdè ọ̀rẹ́ mi kalẹ̀. Kò bá má jẹ́ mi lélẹ́yìí máa ṣẹlẹ̀ sí i. Ta ni mo ṣe?
Ṣebí rẹ̀ la mọ̀
Ta ni mo ṣe tí ó lè dáríjì mi?
ayé mi o.
Mami.
Olúwa mi yé
Ẹ ti sọ fún mi several times bí daddy ṣe kú.
mọ̀ mi bó ṣe fẹ́. Bí ó
Jẹ́ ká gbà pé àmúwá Ọlọ́run. Bí Ọlọ́run ṣe fẹ́ nìyẹn, àbí? Ẹ̀yin rò pé Ọlọ́run ò gbàdúrà ni? Ẹ̀yin rò pé Ọlọ́run ò gbàdúrà ni? Ẹ́ mami, ṣé ẹ feel pé agbára ẹ̀yin nìkan ló gbé mi dé level tí mo wà lẹ́nu? Mami,
Olúwa mọ̀ mí,
mami, if you really want me to survive this, Mommy, you have to pray harder.
mọ̀ mí bó ti fẹ́. Máa rí bó ti fẹ́.
Mommy, you have to pray harder.
Bí o bá mọ̀ mí.
Sherry, Mommy, this particular outlook of leukemia. Ó ní àwọn newer medicines nísìnyí tó lè improve the outlook. So, Mommy, all I need from you is your prayers, Mommy. You need to pray. Especially ọmọ yẹn tó wà important to me jù láyé, my husband and my baby, so I can survive to take care of both of them. To be honest, Mommy, mi ò need gbogbo ilé. I don't need all this from you.
Ṣebí wọ́n la mọ̀ kókó
Mommy, I need you. Mommy, I need you.
ayé mi o.
I need you now more than ever. I need you to carry on.
Olúwa mọ̀ mí,
I need you to survive.
mọ̀ mí bó ti fẹ́.
Mommy, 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 I
Bí o bá mọ̀ mí, máa rí bó ti fẹ́.
need you. Mommy.
Bí o bá mọ̀ mí, ayé mi á dùn wò.
Mommy, pray. Mommy, pray for me. Pray for me. Pray for me.
Ṣebí wọ́n la mọ̀ kókó ayé mi o. Olúwa mọ̀ mí,
Pastor,
mọ̀ mí bó ti
kí ni mo ṣe láti deserve gbogbo eléyìí? Ṣé mi kì í san offering mi ni? What exactly have I done wrong?
Sister Lillian, what is the issue? Kí ló ń ṣẹlẹ̀? Sister Lillian, ẹ bá mi sọ̀rọ̀, omi ló ń jáde lójú yín.
I have cancer.
Jesus Christ.
Kí ló yẹ kí n ṣe tí mi kì í ṣe? Because mo máa ń wá sí church. I pray to God. I come to church every time I'm supposed to. Mo máa ń make sure pé mi miss any service. I do everything I can, even in my home, at work, anywhere. So what exactly kí ni mo ṣe?
Sister Lillian, ẹ calm down. Ẹ calm down. Ṣé rí, kò sẹ́ni tó yẹ kó ní cancer. Kò sẹ́ni tí cancer yẹ. Kò sẹ́ni tí cancer tọ́ sí. Nobody deserves to have cancer. Àmọ́ ṣe rí bí Ọlọ́run ṣe máa ń ṣiṣẹ́. Ọba ṣe yóò wù ní. Ọba tí a lè bí. Tó ṣe òun ló ṣe ń ṣiṣẹ́. Mo fẹ́ sọ nǹkan kan fún yín lẹ́yìn. Nǹkan tí mo dẹ̀ fẹ́ sọ fún yín, mi ò tíì sọ fún ẹ̀dá alààyè kankan. Except for my family. Ìkan nínú kidney mi kò ṣiṣẹ́ mọ́. Ẹyọ kan tó tún kù is weak.
Yes, àwọn dókítà sọ pé iṣẹ́ tó ṣe ti pọ̀ jù. Ó ní òun nìkan ló kù tó ń ṣe iṣẹ́, so ó ti weak. According to nǹkan táwọn doctor sọ gan, I have limited time to use. But here I am. Here I am.
So you've been living with that kind of.
Ṣé rí, àdúrà tí mò ń gbà ni pé k'Ọlọ́run kó fún mi ní ìwòsàn. Nǹkan tí mò ń bá yín sọ yìí, mò ń bá yín sọ nítorí kí ẹ ní ìgbàgbọ́ sọ́lọ́run. Kò sí nǹkan tí Ọlọ́run lè ṣe fún.
But Pastor, why tí ẹ ṣe ṣe transplant or dialysis or something that can tó lè improve health yín, why?
Transplant, dialysis, and where should I get that money from? Níbo ni mo ti máa rí owó yìí? Ṣé owó àwọn ọmọ ìjọ ni mo fẹ́ jí ni àbí tó dẹ̀ lòdì sí Ọlọ́run, tó lòdì sí iṣẹ́ tí mo ṣe?
But mo mọ̀ pé tí a bá ṣì bá àwọn ará ìjọ sọ̀rọ̀, àwọn èèyàn wà nínú church yìí tó yẹ pé wọ́n ní owó ju bí irú àwa yìí ṣe lówó lọ, and I'm sure they might be ready to help. Taba, Pastor, why don't you speak out? Why don't you want to speak out? Why?
Ṣé rí, Yorùbá ló bọ̀, Yorùbá ló sọ pé ilé ẹni la ti ń jẹ èkúté onídòdó. Mi ò lè máa sọ nǹkan tó ṣe mí fún gbogbo èèyàn. I can't.
Èmi ò tiẹ̀ mọ̀ pé ẹ̀ ń go through irú nǹkan báyìí, mo tún wá ń disturb yín pẹ̀lú ìṣòro tèmi. I am so sorry about this, Pastor.
You don't need to be sorry. You don't. Èmi ti gba kádàrá. Mo ti fọ̀rọ̀ mi lọ́lọ́run lọ́wọ́. Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ṣé ẹ nígbàgbọ́ sọ́lọ́run? Ẹ dẹ̀ gbàgbọ́ pé Ọlọ́run ni ọba tó ń pani, òun náà lọ́ba tó ń jí ni, Ọlọ́run lọ́ba tó ní ìwòsàn. Ẹ nígbàgbọ́ sí i, ó dẹ̀ dá yín lójú pé ìgbàgbọ́ yín ó dúró pẹ̀lú Ọlọ́run.
Yes.
Then why don't you pray? Why don't you pray to him? Mo fẹ́ jẹ́ kí ẹ bá Ọlọ́run yín sọ̀rọ̀. He is your creator. He created you. Ẹ bá Ọlọ́run yín sọ̀rọ̀. Tí ẹ bá bá Ọlọ́run sọ̀rọ̀, á fún yín ní ìwòsàn. Ọba tí kò ṣe kọ́ tìrí ni.
Bí o bá mọ̀
Ẹ mọ̀ kan, ẹ jẹ́ kí a gbàdúrà.
máa rí bó ti fẹ́. Bí o bá mọ̀ mí, ayé mi á dùn wò. Ṣé bí wọ́n la mọ̀ kókó
Wọ́n ni mo ń béèrè lọ́wọ́ ẹ̀.
ayé
Gbogbo àwọn oògùn tó máa ń wá rà bí báyìí ta ló ń lò? This is not the first or the second time you are coming here to buy those drugs. Who is using them?
Answer me first. Why did you shut everyone out of your life? Eh? You shut practically everyone out of your life. Why? Even èmi Tẹ́ nífẹ̀ẹ́ so much. You shut me out, àtọkọ mi, Dèjì. Kí lẹ ṣe wá? And every time tí bá ti béèrè yín lọ́wọ́ Jọkẹ́, ó kàn máa change topic yẹn ni. What happened?
Ìgbà tí mo ṣetán ní secondary school, tí mò ń jó sílé pé very soon èmi náà máa wọlé ẹ̀kọ́ gíga. Mo ti ṣe gbogbo ìdánwò tó yẹ kí n ṣe. So I was just waiting for those results to come out so I can go to the university. On this day, fóònù mi kàn ríngì ni. Ìgbà tí màá wojú ọjọ́ dájú mi, wọ́n ní kí n bá àwọn ọmọ mi wá sí yàrá àwọn. Mi ò rò pé ẹ̀ẹ̀mejì. Ó dìde, ó dẹ̀ mú mi lọ bá wọn.
What happened?
Ṣé dáàdì mi tì mí lu bẹ́ẹ̀? My father raped me. I felt hurt. I felt betrayed. Kò sẹ́ni tí mo lè sọ fún. Mọ́mí tí mo ti lè sọ fún. Nígbà tí mo sọ fún wọn, níṣẹ́ ló sọ fún mi pé kí má jẹ́ kẹ́ni kankan mọ̀ pé ká ṣe ló kú òun. Reason tàbí sáyé ṣe wo mi pápápá mi àti mo fi lọ kàwé lábúrò. Láti máa yẹ, I just felt withdrawn. I felt alone, so I just wanted to stay. I didn't want to have anything to do with anybody.
Oh my God. Your dad? Ah, me more. I didn't know. I had no idea. Hey, that's so for me.
I couldn't tell anybody. I could not. I could not. I couldn't tell anybody.
Sorry. Sister Bimpe, I have leukemia, blood cancer.
What? How? Why? I don't get
I don't know.
That explains it. You know, the drugs, the bruises. But I noticed woman sweat unnecessarily. Oh my goodness, I'm so sorry, baby.
It takes sadness to know happiness.
Starting with Káàsán ma,
It takes absence to cherish presence.
You know what? Look at me, look at me. Everything will be fine.
You see life
Gbogbo nǹkan tó tọ́ pé kó máa ṣe hospital tó bá ti ń ṣe. Tó ń jẹ fruit, òun lọ àwọn oògùn ẹ déédéé.
you wanna give up,
You will beat it, trust me. I'll be here. I'll make it up to you. I'll make it up to you. I will be here.
but I see life from the other side.
Yeah?
So I won't give up. You're running out from my lead, but I wouldn't let you
Ṣé bí yóò difficult láti get ra?
Ah, not at all.
go, girl.
Description was very straightforward, so it was easy for me.
Thank you for coming along.
Ah, Lillian, believe me.
Sure, okay.
Wow, okay. All right. Are you sure?
Yeah, sweetheart.
Ó ṣe bí pójú fẹ́ràn jẹ́ kí n lọ káwọn aṣọ tí ìwọ sá síta tiẹ̀.
Okay, thank you. Sister Bimpe.
Look at you. Baby, Mo fẹ́ sọ fún ẹ pé anytime tí ó bá dàbí pọ́kùn yìí sí ilé, àbí kí ẹ tó bá ní láti take break tí wọ́n dẹ̀ ní ìdèyàn, I'm always a phone call away. You just call me and I'll be here in a jiffy.
Sister Bimpe, thank you so much. Ẹ lè mọ bínú mi ṣe dùn tó ń pẹ̀ wá bíbá ilé mi. Sister Bimpe, I am really happy about this.
Uh-uh.
Mo ti miss yín gan. Thank you so much.
Okay, baby.
I really missed you.
Miss you too.
Okay, let me get you something.
Oh, no, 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 not bother. I'm fine.
I insist.
Okay. Mine is Pẹ̀lẹ́. Are you sure you're fine? Okay then. Pẹ̀lẹ́.
Yeah, okay.
Okay.
Orí yẹn kàn fọ́ mi tó dé.
Pẹ̀lẹ́ dear. Are you sure it's okay? Okay. Pẹ̀lẹ́.
Baby,
Yes, darling.
I think I need to
You want to do what?
visit the salon. Orí ó ń fọ́ mi gan. As in, it's getting too much lately, and I don't
I am down and oh my soul so weary.
know what to do.
When troubles come and my heart burden be,
So you want to go to the salon?
Yes, I have to visit the salon, baby.
and I am still and waiting in the silence
Okay.
until you come and sit a while with me.
Okay.
You raise me up so I can stand on mountain. Oh, you raise me up to walk on stormy
Wow.
Oh, baby.
seas. I am strong when I am on your shoulder.
We'll go to the salon. We'll go to the salon together.
You raise me up to more than I can be.
Hey.
You raise me up so I can stand on mountain.
You sure?
You raise me up to walk on stormy seas.
I need you to be strong.
I am strong when I am on your shoulders. You raise me up to more than I can be. I am down and oh my soul so weary. When troubles come and my heart burden be, and I am still and waiting in the silence until you come and sit a while with me. You raise me up so I can stand on
Like you're strong? You're going to keep acting like everything is fine? Stop fooling me, I am not a fool!
Olólùfẹ́ mi. Dúró, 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 dúró tì mí. Oh, stay with me. Olólùfẹ́, I wanna spend the rest of my life with you. You are the breath that I breathe. You are the life that I live. Without you, there's no one. My life is incomplete. Be with me now and forevermore.
Are you okay? Kí ló fẹ́? Oh, okay. Oya dìde. Okay, I can help any. Easy, easy. Stand. Are you ready?
Kí ni gbogbo eléyìí?
Wọ́n fi mú kan try láti
Try láti ṣe kí ni torí Ọlọ́run.
mo kàn update ara mi pẹ̀lú àwọn nǹkan kan tó ń
Nípa kí ni Dèjì? Time yìí, ṣé o try láti banú mi jẹ́ ni àbí kí ni? O ò fèsì iṣẹ́ ẹ látọjọ́ ẹ̀. This is all you do all day. Wàá máa search internet. What are you trying to do? Dèjì, o ò múnú mi dùn rárá.
ṣàbà. I don't mean any harm, mo kàn try láti I don't.
You don't have to try anything. Just pa laptop yìí dẹ̀. Just ó yẹ kó máa sùn lọ. Yeah, put it there.
Ìtọ̀ tó ló fẹ́ tó nǹkan.
Tó gbọ́n mímú.
Ó tọ̀ mọ́.
Àní mi tàn mọ́ lọ́wọ́ okay. Just sleep. My hand drop it.
Ẹ má fọ̀rọ̀ ìfẹ́ ṣeré, ọ̀rọ̀ ìfẹ́ lágbára.
Yeah.
Ìrìnàjò tí a mọ̀ bẹ̀rẹ̀, òpin ẹ̀ kò sẹ́ni tó yé. Tààrà ṣàṣà kájọ rìnrìn àjò. Ìfẹ́ mi tààrà ṣàṣà ká rìnrìn àjò tí kò lópin.
Deji. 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 Ẹ̀mí lọ́mọ bíi. Bro, stop doing this to yourself. Kí ni nǹkan tuntun rò? This very situation you are in right now, I have been freaking there before. And it was the same you that talked me out of it. Ká sọ pé sickness tó jẹ́ pé a máa sọ pé kí ó ní cause àbò ní root. A máa ní pé kí o kí nìdí tó fi ṣẹlẹ̀ àbí nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ tẹ́lẹ̀ yìí fi ní. In the case of my fiancée, it was too late. There was no treatment. Kò sí nǹkan tó bá mọ́. And we lost her. And you stood by me. Now it's my time. I mean, let's even thank God now. Jẹ́ ká dúpẹ́ f'Ọlọ́run now. So, kí nìdí tí mo fi ní dúpẹ́? Because the Lillian, ó ti fi dictate. Ó dẹ̀ ti ní medical team ẹ̀ tó ń work pẹ̀lú ẹ̀. So the only thing you can be doing right now, bro, is to pray.
You here.
Yóò yẹ ọ̀rọ̀ yóò yẹ, ó ti lóyún, ó ti lóyún, she's pregnant and I'm scared.
Bro, you should be happy. Yeah, ká ti dúpẹ́ pé ó lóyún now.
No, kò lè work now. Ó pè mí kí n lose ọmọ yẹn ju kí n lose ìyàwó mi lọ. Kí ìyàwó mi wà, tára ẹ bá yá, everything bá wà okay tán, ó máa lóyún mi, ó máa bímọ now.
True. True. But at this point, àwọn Ọlọ́run la máa fi gbogbo ẹ̀sìn gbà yẹn. Yeah. Kò sí nǹkan tí, I mean, kò sí anything tó máa ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ lẹ́yìn Ọlọ́run. Ewé kan lè jábọ́ lára igi k'Ọlọ́run máa mọ̀ sí. So please,
This life is so ironic.
àdúrà ní ká máa gbà. Okay?
This one, o ti ṣe tán àbí?
Do you know it?
Yeah, wrap, make just dey go.
We don't always get what we want. Every single time.
Mo ti fẹ́ máa jáde. Ṣọ́ọ̀pù lè take care rẹ̀. Mo ń jáde nítorí ó fẹ́ kí n jáde ni. Kò ṣe pé ó wù mí láti jáde. Wọ́n bá fi dídà mi, I am just going to sit in the house and then tọ́jú ẹ̀ fúnra mi. Mo ń dúró insist pé kí n jáde. So I'm trying to listen to you.
Oh. I know, but ó mọ̀ pé Tóyìn wà níbí báyìí. She'll take care of me. I'll be fine. I just want you to concentrate on work. Ṣùgbọ́n Tóyìn máa tọ́jú mi and I'll be fine. Very nice day. Tóyìn, yes. I am so scared.
Scared. Scared of what?
What if just what if?
What if? What? Tell me, what if what?
What if I don't make it?
I know how you feel. And wọn nǹkan tó ń ro yìí ò lè solve issues. Nothing is going to happen to you. Okay? Nothing.
Tóyìn, mo wò pé tí mi bá make it, my husband and my baby, they are going to be so lonely. Already, I can feel it. Mo mọ̀ pé Ayọ̀dèjì wà very lonely. He is so lonely. He doesn't do any other thing. Nǹkan tó máa ń ṣe ni kó search nípa cancer, kó search nípa leukemia, kó concentrate lórí iṣẹ́ ẹ̀ lọ. He doesn't even want to go to work unless I force him. Kò fẹ́ ṣe anything other than look after me. But honestly, I don't want that. Ìfẹ́ jẹ́ liability. I want to be the one to look after him, not the other way round. Èmi wá rò pé, tí bá lè Bá Ayọ̀dèjì wá, some kind of like someone else, be alternative. You get what I'm saying? Tó lè start new life. New life pẹ̀lú ẹ̀. So that I can know that my baby and my husband are in safe hands. Please, before I'm gone.
Come on. Ó ṣe máa rò pé kò fún ọkọ ẹ ní another girl ló máa solve issue. Nothing is going to happen to you, and I know your husband loves you so much. Kò tiẹ̀ lè ever gbà nǹkan bẹ́ẹ̀ yẹn. So má tiẹ̀ ever rò at all, nothing. Nothing is going to happen to you. Just take it easy, okay?
My husband is so lonely. A kì í ṣeré bá ṣe máa ń ṣeré tẹ́lẹ̀. We don't crack jokes. Just we don't play. We don't have fun. We don't go out. We don't.
He is fine. Nothing is wrong with him. Ṣùgbọ́n ló jáde lọ yẹn, and I'm very sure he's not going to take it. So just come off it. Don't think it again. Don't even go there. I think your food should be ready by now. Let me just get you something to eat.
I just think I need to do something. I need to look for an option. Just
So you have to let go of what should happen.
Take it easy.
Àtẹ́wọ́ labala ọwọ́ wa o. Àwọn ẹni tó kọ́. Àtẹ́wọ́ labala ọwọ́ wa o. Àwọn ẹni tó kọ́. Falling in love is easy. Don't you get it? Staying in love is a challenge. Don't you get it? Ah, it takes sadness to know happiness. It takes absence to cherish presence. You see life from the other side. You wanna give up, oh, but I see life from the other side.
Kàsán,
So I won't
Yes, ma'am.
pẹ̀lẹ́.
give.
Yes, ma'am.
Báwo ni? Pẹ̀lẹ́ kù tọ́jú.
Yes, ma'am.
Má jẹ́ kí anything bother ẹ lórí iṣẹ́ rẹ̀. Torí ó sọ fún mi pé ò kí ń lọ ibi iṣẹ́ déédéé mọ́.
Kọ́lọ́run ṣàánú mi jàre. Mo pé ní dúdùn ló ń móríyá. Ẹni tí ó ń múnú mi dùn náà lára ọ̀yà tó jókòó sínú ilé. Kí ni ìwúrí mi pé mo ń lọ ibi iṣẹ́ ní gbogbo ìgbà? Tí ó bá ń ṣe pé òun gan fà kékọ́rí pé dandan kí n máa lọ síbi iṣẹ́ ni, ó dùn mọ́ mi nínú kí n máa dúró tì every time.
Ó yé mi, ó yé mi, ṣùgbọ́n ìwọ náà ò ní fẹ́ sọ pé kò dúró tì í lé. Torí tó bá jókòó tì í lé, ó máa dàbí pé ẹ̀rù ń bà ẹ́ pé ọjọ́ kan máa fi ẹ́ lẹ̀. The only thing ló need lọ́wọ́ wa ò ju àdúrà.
Ṣé wàhálà? Ṣé wàhálà? A máa gbàdúrà náà.
Pẹ̀lẹ́, tètè máa lọ. Alájẹ́ á wà.
It takes sadness to know happiness.
Kẹ́hìndé, Mr. Kẹ́hìndé, àbí kí ni ìyàwó mi tiẹ̀ pé Sunday mi?
It takes absence to cherish presence.
Adé, Mr. Kẹ́hìndé Adéyẹmí. Ẹ wá ṣí géètì náà.
You see life from the other side. You wanna give up, oh, but I see life from the other side. So I won't give up.
Káàsán ọkọ mi. Pẹ̀lẹ́, báwo lára ẹ̀?
Better.
Èwo ló tún wá rí kan?
Ṣé ni mo ń ṣe àwọn write-ups kan ní ó dẹ̀ wà important.
Kò yẹ kó sì máa ṣe gbogbo ilé ìsìn. Ó yẹ kó sì máa sinmi ni.
Mami, mo ń rest. Mo ṣe really náà, ó wà very very important. Don't worry. Don't give me that look. I'll be fine. I'll be fine.
Anyway, oúnjẹ tí mo fi sílẹ̀ lánàá ṣó jẹ́.
Oúnjẹ, oh yeah. Mo sọ fún yín pàǹtí bíi pé màá wá síbí by from time to time. Bẹ́ẹ̀ ṣe lọ lánàá náà làwọn náà dé. So, fine. Mo jẹ́. Mo dẹ̀ lo gbogbo oògùn tó yẹ kí n lọ.
Ọlọ́run nìkan ló lè bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó kàn máa ń dùn mí pé each time tí bá wá síbí, mi kì í bá a.
Don't worry. Ọlọ́run á bá yín dúpẹ́ lọ́wọ́ wọn.
Kò sí wàhálà. Jẹ́ n lọ sí kitchen kí n bá ẹ lọ ṣe oúnjẹ tó máa jẹ. Mo ti gbọ́, ó yé mi. Ṣé o ti jẹ fruit lẹ́nu rárá ṣá?
Ilé ìjẹ́ fruit mo kàn ń wò ní
Ok, máa bẹ gẹ̀ẹ́tẹ̀.
ṣe yí wá important.
Pẹ̀lẹ́ kó sì sẹ̀mú kan nù.
Have you ever been in a relationship?
Bẹ́ẹ̀ni, bí méje.
Méje. Ẹ jọ̀ọ́, kí ni age yín?
Ẹ fẹ́ mọ èjì? I'm 22.
Ó dá mi lójú pé ẹ mọ reason tẹ́ fi wà níbí báyìí.
Bẹ́ẹ̀ni, a ti sọ yín lórí fóònù. Ẹlẹ́wọ̀n wáyàwó fún ẹ̀gbọ́n yín. He said he's been finding it hard to get one. Problem kan ṣe tí mo ní tí ó wà lọ́wọ́ ẹ̀ tó máa tọ́jú mi dáadáa. Owó ní kókó, ẹ̀yin náà rí mi látòkè délẹ̀.
Of course, wọ́n lè tọ́jú yín. Ẹ má worry, we'll get back to you. Ẹ ṣé gan. Ẹ bá mi pe next person.
Lillian, sórí sẹ́ẹ̀sì ní gbogbo nǹkan tá à ń ṣe ìṣá. Ṣé o gbé mi fẹ́ ṣe kínní? Ìwọ ló force mi tí mo fi jókòó síbà tí mo ṣe dáadáa yìí. Gbogbo àwọn ọmọ tó ti ń wọ bíbá láti ẹ̀kọ́, ọ̀rọ̀ owó náà sọ. Wọ́n kàn kí gbé owó bí ẹni pé owó ló pàyà láyà àwọn tẹ́lẹ̀ rí. Tó lọ, ṣé ilé ìlànà jókòó sí? I don't think this make any sense. O need to make any consistency kankan nínú nǹkan tá à ń ṣe yìí. Ah! Ìgbà tí ẹ̀ máa sọ̀rọ̀ sí sọ pé òun ti fẹ́ ọkùnrin méje, and she's just 22. Tí lè bá wọlé, tàbí wàá fi tẹ́ 30 báyìí, ó ti wá fẹ́ ọkùnrin 40. Ó sọ pé ọbẹ̀ tó dùn, ó rẹ́sẹ̀.
Sister Bimpe, we don't need to get a perfect woman. A kò máa pick ẹyọ kan ni. Then we'll make her perfect. That's all we need to do.
Lillian, let me paint a scenario for you. Sórí ní gbogbo àwọn tó wọlé nísìnyìí, ká wá pick ẹyọ kan bó ṣe sọ. And this ẹyọ kan tá wá pick yìí, kó wá lọ love ọkọ ẹ̀, kó love ẹ̀ pa. Kí ọkọ ẹ̀ return, kóun náà ti wá lọ yóò fẹ́. Kí ìfẹ́ máa jà lórí àwọn méjèèjì rẹ̀ bí nǹkan míì. And then you, my angel, tọ́lọ́run ò ní pa ẹ́ fún mi kó wá beat cancer. You become a survivor. How would you feel? How do you intend to play around that? Would you be able to ṣé wàá lè manage it? Ẹ pẹ̀lẹ́ mà, ẹ sún síwájú, ẹ sún síwájú.
Ẹ introduce ara yín.
Orúkọ mi ni Omidan Ṣaléwá.
Ẹ ti mọ nǹkan tẹ́ wá ṣe àbí?
Bẹ́ẹ̀ni, wọ́n sọ pé àbúrò yín àbẹ́gbọ̀n yín kan pé ń wáyàwó. Bí mo lè ṣe wà yìí, ọmọ méjì péré mo ti bí. Kódà tí n bá túra lẹ̀ níbi tí mo wà, ẹ máa gí láàrin ara yẹn. Ṣé rí pé mo lóra mi dáadáa? Tí n bá tiẹ̀ sọ fún yín, kò sẹ́ni bọ̀yì tó yé mi. Bí mo dẹ̀ ṣe wà yìí, ibi tẹ́ bá ní kí gbégbé mi gbé, ibẹ̀ mo máa gbé. Mi ò jọ àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo kan tó bọ́ sáǹsì. Mo ìwà yìí, màá tọ́jú àbúrò yín dáadáa. Torí mo ti ná gbàrà, mo ti ná gbòòrò, ara mi máa balẹ̀ dáadáa ni. Àmì ẹ̀ tó ti dé.
Ẹni tá à ń wá dé, wọ́n ti dé. You are here to stay pẹ̀lú gbogbo bùkátà yín. Welcome.
Ṣé bí rẹ̀ la mọ̀ kókó.
Hallelujah.
Ayé
Hallelujah. Yeah.
Olúwa mọ̀ mí,
Hallelujah.
mọ̀ mí bó ṣe fẹ́.
Ipò tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ni mo ṣe wá. Ipò tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ni mo ṣe bẹ̀bẹ̀. Bàbá, ó ti tó àkókò kẹ́ gbé mi dìde kíákíá. Olúwa, ah, bàbá, bórúkọ rẹ ti ní tó, bórúkọ rẹ ti ní tó.
Ayé mi á dùn ó kele ṣebí rẹ̀ la mọ̀ kókó ayé.
Sister Bímpé, mo ń rò pé bóyá ká pé the other girl yẹn padà. I mean Lọ́lá.
Bẹ́ẹ̀ni.
Eléyìí tó ní pé àwọn family will need financial assistance. Maybe we can start by helping her because with the look of things, ó dàbí ẹni pé òun nìkan ni options tá a ní.
Lillian, you are trying to create problem for him already. O ti fẹ́ máa wá bùkátà fún. Orí ẹ̀ tó ní àgbàná lára already, wọ́n fẹ́ gbé fọ́kọ ẹ̀. Ẹ ká ti àwọn wò báyìí, wọ́n fẹ́ scam ní gẹ̀ẹ́ ńkọ́. What if she is doing this just to get money from you guys? Babe, ó dẹ̀ ronú now. Eh? See, you are the only one that can love your husband the way he needs to be loved. Tó bá ń wẹ́ nìkan tó mọ̀ nípa love story ẹ̀yin méjèèjì láyé yìí, èmi lẹ́ni náà. I know the both of you like I know the back of my palm. And I'm saying it to you that only you, Lillian, can love Deji the way he needs to be loved. So don't get it twisted. Anyways, are you still going to your doctor's today?
Yeah. When did you get back with the car?
Okay. Èmi ní láti run along, láti padà sí pharmacy, kí lọ resume padà.
It's okay. Ẹ lè máa lọ. Màá wà okay tí Dèjì máa fi dé.
Ẹ ṣe ibi fine.
Ṣé bí wọ́n la mọ̀ kókó?
Be good. And think about what I told you.
Ayé mi o,
Think about it, yeah? Lillian.
Olúwa mọ̀ mí, mọ̀ mí bó ti fẹ́. Bí o bá mọ̀ mí, máa rí bó ti fẹ́. Bí o bá mọ̀ mí, ayé mi á dùn wò.
Kele ṣebí rẹ̀ la mọ̀ kókó ayé mi o. Olúwa mọ̀ mí kele mọ̀ mí bó o ṣe fẹ́. Káyé mi ó gbàtúmọ̀ ìrẹ́ láyé mi yẹ o. Ṣebí rẹ̀ la
Ṣe fẹ́. Olúwa mọ̀ mí, mọ̀ mí bó ti fẹ́. Bí o bá mọ̀ mí, máa rí bó ti fẹ́. Bí o bá mọ̀ mí, ayé mi á dùn wò. Ṣebí wọ́n la mọ̀ kókó
Are you okay?
ayé mi o. Olúwa mọ̀ mí,
You sure? What's wrong? Why are you so early?
mọ̀ mí bó.
I just heard the news.
What news? What news, baby?
The
Mm-hmm.
pastor is dead.
Hmm? Hmm?
Yes, he's dead.
What pastor? My pastor.
So you have to let go of what should happen. You have to learn to live in what is happening. Ooh, àtẹ́wọ́ labala ọwọ́ wa o. Àwọn mẹ́ni tó kọ́. Àtẹ́wọ́ labala ọwọ́ wa o. Àwọn mẹ́ni tó kọ́.
Calm down.
Falling in love is easy. Don't you get it? Staying in love is a challenge. Don't you get it? Ah, it takes sadness to know happiness. It takes absence to cherish presence. You see life from the other side. You wanna give up, oh. Mm-mm. But I see life from the other side. So I won't give up. You're running out from my league, but I wouldn't let you go, girl. So you have to let go of what should happen. You have to learn to live in what is happening. Ooh, àtẹ́wọ́ labala ọwọ́ wa o. Àwọn mẹ́ni tó kọ́. Àtẹ́wọ́ labala ọwọ́ wa o. Àwọn mẹ́ni tó kọ́. Àtẹ́wọ́ labala ọwọ́ wa o. Àwọn mẹ́ni tó kọ́. Àtẹ́wọ́ labala ọwọ́ wa o. Àwọn mẹ́ni tó kọ́.
Baby, ibo ló lọ?
No, for return kìíní. Fẹ́ lọ sí kitchen.
No, Fílẹ̀ síbẹ̀ yẹn máa package bá dọ̀là. Máa bọ̀ wá sùn. Ọ̀ká tó sùn, ṣé mo lè béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ? If I don't make it, would you be fine without me?
Irú ọ̀rọ̀ wo ló ń jáde lẹ́nu ẹ̀? Níbo ló ti kó gbogbo ọ̀rọ̀ tó ń sọ ìsinmi làkàyà tó fi jáde? Ta ló sọ fún ẹ pé o lè make it? Who told you you can make it? Who?
Ẹ̀rù kàn bà mí. Àyà mi já. Mo dẹ̀ wà confused because I just keep asking myself the same question all over again. What if I don't make it? Tí n bá nífẹ̀ẹ́ dáadáa, ó yẹ kí n bá ẹ wá alternative. You know, just
So,
in case.
in case of what? So you're giving up already? You're giving up?
No, don't give it up, but ọ̀rẹ́ ẹ̀ Pascal, for example, àtìgbà tó ti lose ex ẹ̀, ó difficult fún láti move on. Èmi wá rò pé ká ní pé ex Pascal ní irú chance tí mi ní sìn, bóyá life Pascal ò ní wà so meaningless. Baby, I don't want you to end up like Pascal.
Ọ̀rọ̀ ìfẹ́ máa ga jù, ọ̀rọ̀ ìfẹ́ máa lágbára.
Mo kàn fẹ́ wáyọ̀ tó máa bá mi tọ́jú ẹ̀,
Ìjì ìfẹ́ tó ń jà yóò gbọ́dọ̀ gbé wa lọ.
tó dẹ̀ máa tọ́jú, our baby.
Olólùfẹ́ mi, jájọ dúró ṣinṣin. Èmi mi kan ò lè mí kùkùté lóko.
Just stop it.
Jẹ́ ká dúró nínú ìfẹ́ kan. Àdánwò ìfẹ́ ló délẹ̀ yìí o. Ìjì ìfẹ́ tó ń jà yìí kó má ṣe gbé mi àti ẹ lọ. Olólùfẹ́ mi, jájọ dúró ṣinṣin.
Olólùfẹ́ mi. Dúró, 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 dúró tì mí. Oh, stay with me. Olólùfẹ́, I wanna spend the rest of my life with you. You are the bread that I breathe. You are the life that I live. Without you, there's no one in my life is incomplete. Be with me now and forevermore.
What is happening? Kí ló dé tí Sister Bímpé ò gbé call? I'm trying to reach her. Mo ní láti kó àwọn drugs ẹ fún so that I can leave.
She won't be coming today.
What?
Nígbà tó mọ̀ pé òun ò ní wá, kí ló dé tí kò ti sọ tẹ́lẹ̀ kí n ti wá alternative, really?
Not that.
Then what?
Pẹ̀lẹ́, you're okay, right? You're fine. Pẹ̀lẹ́. Baby, mo gbọ́ nípa ikú pastor. I'm so sorry about it. Lillian, look at me. Look into my eyes. Kò sí nǹkan tó máa ṣe. O ò ní kú. You are a strong woman. Sórí ìwọ tó gbóyún ẹ̀, ìwọ náà ló máa bí ọmọ ẹ̀. Tó bá wá bí tán, ẹ̀mí ẹ̀ báyìí ló máa fi sọ ọmọdé. So kò sí kú lójú ẹ̀ o. Continue to be strong. Don't lose hope, yeah? You have God and you have me.
It's okay. It's fine. Sister Bimpe, you promised to make it up to me. So far, so good. I didn't try best you. Just mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ni. You've been trying your best.
It's okay. Baby, I wish I could do more. I just wish I can just take this pain away. Bí ìgbà tó yẹ pé torí gbogbo nǹkan tó jẹ́ kó wà báyìí, ó dàbí pé kíkọ sí ẹ̀ wá nǹkan tí mo lè fi kó kúrò lára ẹ̀ lẹ́ẹ̀kan náà. Just understand? So it's okay. À ń dúpẹ́ ara ẹni.
Sister Bimpe, mo mọ̀ pé nǹkan tí mo fẹ́ sọ yìí, ó lè sound so stupid létí yín, but mo fẹ́ kẹ́ mọ̀ pé mi mean any harm, but ẹ̀yin nìkan ni mo lè entrust family mi fún. Sister Bimpe, you know, while trying to save my baby, òun ni mo ṣe refuse chemo. But at the same time, mo kàn, it doesn't show it or tell me, but mo mọ̀ pé ọkọ mi wà lonely. Ayọ̀dèjì wà lonely. He's very lonely. And besides, òun nìkan ò lè dọ́mọ tọ́. He can't do it all by himself. Sister Bimpe, I need you. I need you to start a new life with my husband. Please, for me, for my unborn baby. You said you love me. You promised. Something you love. I want but I said, you promised me. Please. Please.
Lillian, no, stop. Are you trying to insult me? No, o ti insult me ni. Lillian, don't insult me. This is an insult. How could you? Báwo ṣe máa bẹ̀rẹ̀ irú kan bẹ́ẹ̀ lọ́wọ́ mi? Ọmọ kan, o ti ń fi àparí iṣu, o ti fi hàn mí. Òun sọ fún mi pé òwe ilé tó lọ nìyẹn. I'd rather go than sit down here and allow you to insult me.
So you have to let go of what should happen. You have to learn to live in what is happening. Àtẹ́wọ́ labala ọwọ́ wa o. Àwọn ẹni tó kọ́. Àtẹ́wọ́ labala ọwọ́
Kí ni tí mo gbọ́ rubbish yìí? Are you trying to hook me up or something? Eh?
Ṣé nǹkan tó ń gbìyànjú láti ṣe nìyẹn? I can't even imagine the sound.
I need you to understand why I'm doing this. I'm doing this for us, for you, for me.
I don't know why you're doing this. Mo kàn ní láti promise me that you will make it. Promise me you will make it.
Olólùfẹ́ mi. Dúró, dúró,
Promise me you will make it.
dúró tì mí. Oh, stay with me. Olólùfẹ́, I wanna spend the rest of my life with you. You are the bread that I breathe. You are the life that I live. Without you, there's no one. My life is incomplete. Be with me now and forevermore. Olólùfẹ́ mi. Dúró, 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 dúró tì mí. Oh, stay with me. Olólùfẹ́, I wanna spend the rest of my life with you. You are the bread that I breathe. You are the life that I live. Without you, there's no one. My life is incomplete. Be with me now and forevermore.
I'm fine.
How are you?
Thank you for coming back.
Ẹ̀mí mi ò gbé. You know, I couldn't just bear leaving you alone.
Àtìgbà tí ẹ ti wá náà ni Dèjì ò ti lè lọ síbi iṣẹ́. Kò tiẹ̀ lè concentrate on work. Ṣé ló máa ń dúró sílé láti make sure pé mo wà okay. Mo ti miss yín gan.
I have missed you too. I missed you so much.
Ṣé ẹ ti wá ro ohun tí mo bá yín sọ?
Yeah. Láti ẹ̀ wá sọ pé mo wá rò nǹkan tó sọ fún mi. Ká wá assume pé mo wá consider ẹ̀. I don't think that you want to compromise the kind of feeling he has for you for another. See, baby, let's concentrate on you. I want the 100% attention to be on you and your baby. I believe you're going to get better.
You believe?
I strongly believe. Do you understand?
Bàbá. So okay.
Kò tẹ̀ yé mi jàre, I don't know. Lillian tó ti bẹ̀rẹ̀.
Nah, kí ló ṣe Lillian?
Thank you. Mo sọ fún ẹgbàá kan kó ń try láti hook me up pẹ̀lú èèyàn kan.
Yeah, mo rántí.
Ṣé o lè guess ẹni tó try láti hook me up pẹ̀lú?
Wá, ọmọ pé tó bá di lọ́rọ̀ guessing, mo máa ń feel wò fúlì ni, so kò sọ fún mi tàlẹ́ náà.
Bímpé.
Ṣé Bímpé tó ń ask me? Oh, Bímpé school mother. Are you funny? Wait, ah, kí ló rò? But wait, kí wọ́n àpàrọ̀ kan fún mi. Mi ò sọ pé Lillian ò ní make it o. But ọmọ ẹ̀ mọ̀ ẹ́, Lillian mọ̀ ẹ́ gan-an, ó mọ̀ ẹ́ ju ara ẹ̀ lọ. And Nǹkan tí ó máa mú Lillian out of all the women in this world tó fi máa jẹ́ pé Bímpé ló máa lọ mú. She knows what to do to make you smile. She knows what to do to make you happy. There must be a reason for that. Ó máa nídìí pàtàkì.
So you have to let go of what should happen.
But I
You have to learn to live in what is happening.
wish my late fiancée Tina gave me such opportunity.
Àtẹ́wọ́ labala ọwọ́ wa o. A ò mẹ́ni tó kọ́. Àtẹ́wọ́ labala ọwọ́ wa o. A ò mẹ́ni tó kọ́.
How are you, darling? See, Lydia, I bought you some veg. You like it. Let me go and prepare it. See, we'll consider this too.
Of course, a gbọ́dọ̀ parí ẹ̀.
I see.
See what?
I see that I needed this and get along fine. You've forgotten about me already.
What is good? Getting along how? Forget you lọ́nà wo? Ṣòrí, ṣùgbọ́n nǹkan tó jáde lẹ́nu ẹ̀ ṣá. Can you see? You keep acting like you're strong. But you're not one bit. You're not even ready to handle what you're trying to do. Fine, tó bá fẹ́ gbọ́ tọrọ. Mo ń bọ̀ lọ́nà ni mo pàdé ẹ̀. Ó dẹ̀ dá mi lójú pé ibà yìí ló ń bọ̀. Mo lè decide láti fún ní lift. That's all. Nothing more, nothing less. Babe. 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 Lillian. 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 I don't know. Lillian. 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 Open your eyes. Lillian. No.
Mr. Deji, we might have to leave her here till she delivers.
Kí ló dé? Oyún inú ẹ̀ ṣe ọ̀pọ̀ oṣù 7 ni.
Yes, I know. Most of the babies from cancer patients are usually premature. And again, ìyàwó yín ti ń rí omi ra already. So we need to save the baby because it is dangerous.
Save the baby. Save my woman.
You okay with that?
Ah.
Baby, our son looks so much like you.
Yeah. Mo ṣẹ̀ṣẹ̀ rí tán ni mo ń bọ̀ wá bẹ́ẹ̀. He is very handsome.
I wish I could fulfill my promise to you to stay by your side, that be the best I had ever had. I wish I could stay. I'm so sorry.
Stay with me. Promise me you'll stay with me.
Baby, tell my baby that I love him so much. But as it is, I am getting weaker by the day. So, ọkọ mi.
I need you to permit me to go. I can't take this anymore. I need to leave. Please, baby.
Kò síbi tó ń lọ. Àwọn méjèèjì lájọ máa tọ́. Àwọn méjèèjì lájọ máa wò dàgbà. Everything is gonna be fine.
With me now and forevermore.
Everything's gonna be fine.
And we thank God she's very fine now.
Oh, Ọlọ́run ṣeun. I'm so happy.
I am.
Ẹ ṣé gan. Thank you very much.
Oh, sister Bimpe, ṣé ẹ ti get our fruits yẹn? Of course. Okay, ẹ lè lọ check ẹnu word. You know what? I'll be in my office. All right. Ẹ ṣé gan, yeah, you're welcome.
Baby. Honey. Babe.
Sleeping Beauty. She's tired.
Baby. Look at her, so beautiful. Babe. And
Olólùfẹ́ mi. Dúró, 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 dúró tì mí. Oh, stay with me. Olólùfẹ́, I wanna spend the rest of my life with you.
Lillian.
You are the bread that I breathe. You are the life that I live. Without you, there's no one. My life is incomplete. Be with me now and forevermore.
We thank God for giving me the man of my dream.
Thank you for making me.
Stay with me, Olólùfẹ́. I wanna spend the rest of my life with you. You are the bread that I breathe. You are the life that I live. Without you, there's no one. My life is incomplete. Be with me now and forevermore.
I need you to permit me to go.
Stay with me, Olólùfẹ́. I wanna spend the rest of my life with you. You are the bread that I breathe. You are the life that I live. Without you, there's no one. My life is incomplete. Be with me now and forevermore. Olólùfẹ́ mi. Dúró, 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 dúró tì mí. Oh, stay with me, Olólùfẹ́. I wanna spend the rest of my life with you.
When I am down and oh my soul so weary, when troubles come and my heart burdened be,
Today makes it 5 years that you left me. I want to let you know how much I love you and how much I miss you.
Until you come
I'm sure pé
a while with me.
our baby also miss you.
You raise me up.
Ó máa ń dùn mí lójoojúmọ́ pé kò experience irú ìfẹ́ tó ń wùn ẹ́ kó fi hàn ọmọ náà gẹ́gẹ́ bí ìyá ẹ̀. But I just want to let you know that pé dáadáa lèmi àtọmọ wa.
And we are doing just fine. I'm sorry.
I am strong
Things didn't work the way you wanted it to between me and your sister Bimpe. So, mo decide láti jẹ́ kó máa lọ.
You raise me up to more than I can be.
Kó lọ bá ọkùnrin tó lè rí ìfẹ́ lọ́dọ̀ ẹ̀. I'm sorry about that. But for me, èmi àtọmọ ẹ̀ we're doing so fine. And I miss you every day of my life.
The mountain.
Ó wù mí kó máa wà pẹ̀lú èmi àtọmọ all the time. But it is what it is. This day, 0707,
Strong
would always be a day to remember.
on your shoulder.
I love you, baby.
You raise me up to more than I can be.
I'll always love you.
Ẹ má fọ̀rọ̀ ìfẹ́ ṣeré, ọ̀rọ̀ ìfẹ́ lágbára. Ìrìnàjò tí a mọ̀ bẹ̀rẹ̀, òpin ẹ̀ kò sẹ́ni tó yé. Tara ṣàṣà kájọ rìnrìn àjò. Ìfẹ́ mi tara ṣàṣà ká rìnrìn àjò tí kò lópin. Olólùfẹ́ mi kàlẹ́kẹ̀ máa zèlà ìmà òye kàlẹ́ máa zèyẹ máa kẹyẹ sànà máa mo nífẹ̀ẹ́ rẹ. Ọ̀rọ̀ ìfẹ́ máa lé o, ọ̀rọ̀ ìfẹ́ máa ga jù, ọ̀rọ̀ ìfẹ́ máa lágbára. Ìjì ìfẹ́ tó ń jà yóò gbọ́dọ̀ gbé wa lọ. Olólùfẹ́ mi jájọ dúró ṣinṣin. Èmi nìkan ò lè mí kùkùté lóko. Jẹ́ ká dúró nínú ìfẹ́ kan. Àdánwò ìfẹ́ ló délẹ̀ yìí o. Ìjì ìfẹ́ tó ń jà yìí kó má ṣe gbé mi àti ẹ lọ. Olólùfẹ́ mi jájọ dúró ṣinṣin.